Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim.
Gbogbo tí mo fẹ́ lóṣù yìí, ọba ńlá. Ọlọ́run jọ̀wọ́ ó wá fi lé mi lọ́wọ́. Gbogbo tí mo fẹ́ lọ́dọ̀ rẹ̀, ọba ńlá. Ọlọ́run jọ̀wọ́ wá fi lé mi lọ́wọ́. Gbogbo tí mo fẹ́ lọ́sẹ̀ yìí, ọba ńlá o. Ọlọ́run jọ̀wọ́.
Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba tó ti wà kí gbogbo ayé tó wà, ọba tó máa máa bẹ nígbà tí ò bá sí ẹ̀dá kankan mọ́. Kábíyèsí Allahu akbar kabira. A dúpẹ́ lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala tó tún ṣọ́ wa títí di àkókò yìí. Ọ̀pọ̀ lájọ sùn tí àjọ jí, ọ̀pọ̀ lọ́jọ́ bí wa sáyé tán ti fi wá sílẹ̀ lọ, kò ń ṣe mímọ̀ ṣe wa. Ọ̀pọ̀ ló wà nílé ìwòsàn, ọ̀pọ̀ ló wà ní ọgbà ẹ̀wọ̀n ní ẹ̀ṣẹ̀ àìmọ̀dí. Ọ̀pọ̀lọpọ̀ gan ló wà tó ń bẹ Ọlọ́run wípé kí ló tiẹ̀ lọ́ ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì, kí ló ń ṣe lórí Facebook, kí ló ń ṣe lórí WhatsApp, kí n tiẹ̀ rówó gan, kémi kan tiẹ̀ ra fóònù gan, kémi náà tiẹ̀ lè rí nǹkan tó ń ṣe tán yìí ń bẹ Ọlọ́run. Àwa dúpẹ́ lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala tó kà wá mọ́ gbogbo ẹ̀ ta ní oore ọ̀fẹ́ yìí, tí òun ṣe wípé mímọ̀ ṣe wa, tí òun ṣe wípé agbára wa, tó tún wá kà wá yẹ títí di ọjọ́ títí òní. A kíra wa wípé Jímọ̀ Mubarak ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Àti ara Ọlọ́run Allah subhanahu wa ta'ala, àkí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Ọlọ́run rán sí wa wá fi wá mọ̀nà.
Ọgbà ẹ̀wọ̀n ní ẹ̀ṣẹ̀ àìmọ̀dí.
Ọ̀gá wa,
Ọ̀pọ̀lọpọ̀ gan ló wà tó ń bẹ Ọlọ́run wípé kí ló tiẹ̀ lọ́ ń ṣe lórí.
Abẹ Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó bá wa mú gbogbo ládá tí ó ń ṣe ní orúkún mẹ́rin àgbáyé, gbogbo àsálátù náà kó bá wa lọ mú bá ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo àwọn sàábé, gbogbo àwọn sàábà, gbogbo àwọn tó ti
Mọ̀dí. Ọ̀gá wa, ọ̀pọ̀lọpọ̀ gan ló wà tó ń bẹ Ọlọ́run wípé kí ló tiẹ̀ lọ́ ń ṣe lórí.
Kí abẹ Allah subhanahu wa ta'ala ìpadàbọ̀ oore yìí kó wá jẹ́ ti orí kọ̀ọ̀kan èmi àti yín níbikíbi tí ẹ ti ń gbọ́ mi, níbikíbi tí ẹ ti ń wò mí. Orúkọ èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ní Dr. Zabby Sanusi láti ìlú UK. Kí la máa ń ṣe lórí àwọn ètò wa yìí? A máa ń gbé àwọn topic oríṣiríṣi wá. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, lórí ọ̀rọ̀ marriage and relationship la dúró lé lórí, but ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló máa ń accuse wa wípé marriage and relationship lẹ ń ṣe now, why tó tún wá jẹ́ pé ẹ̀ ń sọ eléyìí, why tó tún jẹ́ pé eléyìí lẹ àwọn some a lè èèyàn ò lè rìn kó rí mami. But ìgbà tó ti wá wà ní general topic ló wà ń sìn, any topic la lè choose ipa fẹ́ sọ. Mi rò pé bóyá ọlọ́pàá lè mú wa lórí ìyẹn wípé o choose any topic láti sọ. Bóyá nǹkan tó jẹ́ pé ó ṣẹlẹ̀ sí wa ni o, téèyàn fẹ́ kọ́ ìrírí ayé ni, téèyàn fẹ́ gbọ́ experience láti ọ̀dọ̀ àwọn èèyàn kan sí kejì láti lè dá sí, bóyá ẹni tó dẹ̀ jẹ́ pé ó fẹ́ fún wa nímọ̀ràn wípé ká fi ká gbé sórí afẹ́fẹ́, òun fẹ́ gba advice lẹ́nu àwọn èèyàn, tàbí ẹni tó ń wọ́kọ tàbí ẹni tó ń wáya, ní gbogbo ibikíbi tí a bá wà, gbogbo àwọn nǹkan tí Allah subhanahu wa ta'ala tó kádàrá wa kà lè máa tá à ń ṣe lórí
láti lè dá sí, bóyá ẹni tó dẹ̀ jẹ́ pé ó fẹ́ fún wa nímọ̀ràn wípé ká fi ká gbé sórí afẹ́fẹ́, òun fẹ́ gba advice lẹ́nu àwọn èèyàn, tàbí ẹni tó ń wọ́kọ tàbí ẹni tó ń wáya, ní gbogbo ibikíbi tí a bá wà, gbogbo àwọn nǹkan tí Allah subhanahu wa ta'ala tó kádàrá wa kà lè máa tá à ń ṣe lórí láti lè dá sí, bóyá ẹni tó dẹ̀ jẹ́ pé ó fẹ́ fún wa nímọ̀ràn wípé ká fi ká gbé sórí afẹ́fẹ́, òun fẹ́ gba advice lẹ́nu àwọn èèyàn, Tàbí ẹni tó ń wọ́kọ tàbí ẹni tó ń wáya ní gbogbo ibikíbi tí a bá wà, gbogbo àwọn nǹkan tí Allah subhanahu wa ta'ala tó kádàrá wa kàlẹ́ máa tá à ń ṣe láti lè dá sí.
bẹ́ẹ̀ náà gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ náà Gẹ́gẹ́ bí
Bóyá ẹni tó dẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ló fẹ́ fún wa nímọ̀ràn ike ká fi lórí yìí ká gbé sórí afẹ́fẹ́, òun fẹ́ gba advice lẹ́nu àwọn èèyàn, tàbí ẹni tó ń wọ́kọ tàbí ẹni tó ń wáya ní gbogbo ibikíbi tí a bá wà, gbogbo àwọn nǹkan tí Allah subhanahu wa ta'ala tó kádàrá wa kàlẹ́ máa tá à ń ṣe láti lè dá sí.
Gẹ́gẹ́ bí
Bóyá ẹni tó dẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ló fẹ́ fún wa nímọ̀ràn ike ká fi lórí yìí ká gbé sórí afẹ́fẹ́, òun fẹ́ gba advice lẹ́nu àwọn èèyàn, tàbí ẹni tó ń wọ́kọ tàbí ẹni tó ń wáya ní gbogbo ibikíbi tí a bá wà, gbogbo àwọn nǹkan tí Allah subhanahu wa ta'ala tó kádàrá wa kàlẹ́ máa tá à ń ṣe láti lè dá sí.
Gẹ́gẹ́ bí
Bóyá ẹni tó dẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ló fẹ́ fún wa nímọ̀ràn ike ká fi lórí yìí ká gbé sórí afẹ́fẹ́, òun fẹ́ gba advice lẹ́nu àwọn èèyàn.
Salamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹ má bínú gbogbo ilé, ẹ jọ̀ọ́ ẹ fún mi ní one minute. Salamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹ má bínú sí mi gbogbo ilé o. Ẹ kó lè dá náà ni à ń ṣe o. Ẹ àbí Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún gbogbo wa. Now, ẹ jẹ́ kí n rí comment lọ́dọ̀ yín bẹ̀yẹn tó bá ti wà òkè lọ́dọ̀ yín bẹ̀yẹn o. Now, ibo là ń lọ lọ́jọ́ títí òní? Àtúnṣe ni àwa wá fún láti wá ṣe, because gẹ́gẹ́ bí àwọn nǹkan tí a sọ wípé Allah subhanahu wa ta'ala ó máa béèrè ní, ó sọ wípé astaghfirullah, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó ní tí wọ́n bá gbé wa sínú sàárè, a ní question mẹ́ta láti dáhùn nípa ẹ̀ tí wọ́n bá gbé wa sínú sàárè. Ipò wo la bá Islam? Àwọn nǹkan wo la ṣe nínú ẹ̀? Kí ni contribution wa nínú Islam nígbà táwa náà sọ wípé a gba Islam, tàbí nígbà tó jẹ́ wípé wọ́n bí wa síbẹ̀? Ipò wo la tún wá fi Islam sí? Wọ́n lọ́ máa béèrè lọ́wọ́ èmi àti yín. Gẹ́gẹ́ bí àwa ṣe nígbàgbọ́ wípé kò sírọ́ nínú nǹkan tí Islam gbé tó gbélé wa lọ́wọ́, tó ní ọ̀nà tí a máa máa tọ̀ lélẹ́yìí. Allah subhanahu wa ta'ala ó dẹ̀ jẹ́ ká mọ̀ wípé òun lòun ní ẹ̀sìn yìí, òun lòun máa máa dáàbò bò ó. Àwọn àtúnṣe wo la wá ṣe ní ọjọ́ títí òní? Bí òun ṣe wípé brọ́dà wa Malam tán láwọn sọ̀rọ̀ ní lórí audio ta play níjẹ lọ́jọ́ ìdáná ní níjẹta ọ̀ ìjẹrin ṣá. Wọ́n wá ṣe audio míì tí wọ́n fi sọ wípé àwọn ti apologize lọ́wọ́ gbogbo àwọn àáfà tí àwọn bú, tí àwọn sọ̀rọ̀ sí. Bọ́bí Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún orí kọ̀ọ̀kan wa. Ibi tí èmi fẹ́ lọ ń bẹ̀ lórí ọ̀rọ̀ yìí ni wípé a máa play audio yẹn fún gbogbo wa, gbogbo wa náà la máa gbọ́ nǹkan tí brọ́dà yìí sọ. Kí Allah subhanahu wa ta'ala kó tún gbogbo wa ṣe. Bọ̀ ẹ̀kọ́ ńlá ni eléyìí jẹ́ fún èmi àti yín, àti lórí sheik ni o, lórí àáfàá ni o, lórí ọmọ kéwú ni o, ẹ̀kọ́ ńlá ni eléyìí jẹ́ fún wa.
Torí wípé ẹnu tá a fi bì òun náà la tún fi wá ń kó jẹ. Tó bá tiẹ̀ jẹ́ wípé gẹ́gẹ́ bí àwọn ìyá wa tó bá wa dá sí ètò ní bíi 2 weeks ago, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tán sọ, mo fẹ́ yá nínú ẹ̀ lónìí. Alájà Bọ́lá Ajíbọ́lá láti Amẹ́ríkà, wọ́n ní ìlú òyìnbó kò dàbí Nàìjíríà. Nàìjíríà, tí ọlọ́pàá bá mú ẹ, ó lè sọ wípé wọ ọmọ Dangote, ọlọ́pàá lè ní kó máa lọ. Ó lè ní ìwọ ìyàwó Bọ́lá Tinubu. Kódà gan bó o gbókùú èèyàn sínú mọ́tò gan, kò nídìí kan yẹ̀ wò mọ́, kò nídìí kan search ẹ. But ìwọ tó bá jẹ́ pé nobody ni ẹ́, ìwọ yẹn gangan, ìwọ òǹtọ̀hún yẹn ló wà nínú ìṣòro. But nínú ìlú òyìnbó ń bíbà, kò máa sí nǹkan tó jọ. Kò sọ wípé ìwọ ọmọ prime minister tán, tó bá kan checking point, nǹkan tó ń ṣe fún àwọn tó kọjá lọ, òun ló máa ṣe fún wọn náà. Torí pé kí ni, tó bá tí wọ́n gan bá wà nínú hold up or ní checking point, kò rí ọmọ àwọn ẹni tí ò jẹ́ nǹkan kan tó dẹ̀ tó ń ṣe checking point fún, tó ń ṣe checking point lọ́wọ́, tó ń dá wọn dúró, tó ń wá check, tó ń search, tó ń ṣe gbogbo everything fún wọn, tí wọ́n wá débẹ̀, tèmi wá débẹ̀ nsìn, tí mo wá jẹ́ pé tí mo wá sọ fún ẹ pé mi ọmọ lágbájá báyìí, mi ọmọ mínísítà, tàbí wọ́n rí ID mi, whatever, kan jẹ́ kí n lọ. Tí n bá lọ bẹ́ẹ̀ yẹn, òyìnbó tún máa padà lọ sue wọn wípé wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́, whereas tí ò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ wa nílùú Nàìjíríà. Ẹsẹ̀, owó, ipò, gbogbo ẹ̀ la máa ń lò. Allahu alam, Ọlọ́run nìkan ló mọ nǹkan tí ẹ̀dá ò mọ̀. Ẹni tó sọ̀rọ̀ yìí tó lóun kò jẹ, gbogbo nǹkan tó pamọ́ ọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala òun ló wà, kò sí lọ́dọ̀ àwa. Torí a ti wá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá ń sìn, nǹkan tó ń trend kákàkiri nìyẹn ń sìn, tó jẹ́ pé àwọn àáfàá wọ́n máa sọ̀rọ̀, wọ́n dẹ̀ máa tún padà lọ kó jẹ, wọ́n máa padà máa mú wọn lọ máa bẹ̀bẹ̀ pé ẹ ó ti lọ apologize lọ́wọ́ àáfàá báyìí, ó ti lọ bẹ̀ àáfàá báyìí, ó ti lọ bẹ̀ àáfàá báyìí. Subhanallah. Ọ̀rọ̀ ẹ̀sìn là ń sọ yìí. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, mi ò kí ń ṣe àáfà bọ̀. Ọlọ́run Allah subhanahu wa ta'ala tàbí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ọ̀hún jẹ́ kó yé wa wípé tẹ bá wọ sàárè o, tán bá gbé ẹ sínú sàárè, àáfà nìkan ló máa béèrè question lọ́wọ́ ẹ̀. Òun ló mú wa ń ṣe gbogbo irú àwọn nǹkan táwa tá gbé sọ́wọ́ yìí. Ipò wo la bá Islam? Àwọn nǹkan wo làwa gbìyànjú nínú àìlówó lọ́wọ́ wa, nínú àìní agbára wa? Àwọn nǹkan wo la dá sí? Àwọn nǹkan wo la tún ṣe? Ṣá wà nídìí kó bàjẹ́ ni? Títorí ẹ̀ kò ń ṣe pé bóyá èmi jẹ́ àfà bọ̀, ẹni tó ń wá ìmọ̀ ni mí, tán dẹ̀ nímọ̀ òpin sí kò pín síbì kan, èèyàn yìí ń wá lọ náà ni. And Islam ń dẹ̀ fi ìdí ẹ̀ múlẹ̀ wípé kẹ́ ẹ máa wá ìmọ̀, ó máa ṣe yín lóore. Kó máa gbọ́ advice lẹ́nu àwọn èèyàn oríṣiríṣi, ó máa ṣe é lò, ó máa mú èyí tó wúlò ń bẹ̀, orí pípé ń bẹ̀ ni. Bọ̀ ibo ni mò ń lọ ń bẹ̀ ni pé ìwọ tó fẹ́ ṣe àyà gbangba síta, either o fẹ́ sòótọ́ ọ̀rọ̀, either o fẹ́ sọ ó kù díẹ̀ káàtó, so ready láti face punishment ẹ̀ níwájú èèyàn àti níwájú Ọlọ́run. Ibi tí mò ń lọ ń bẹ̀ ni pé Allahu alam, Ọlọ́run nìkan ló mọ nǹkan tẹ́dá ò mọ̀, because a ti rí àwọn tó ń mú wípé kán lọ bẹ̀bẹ̀, tó jẹ́ pé kò ń ṣe láti inú wọn náà ti lọ bẹ̀bẹ̀ yẹn, bọ̀ torí pé agbára wà, ipò wà tí àwọn èèyàn tán lè lò lé wọn lórí, torí ẹ̀ ló máa mú wọn láti lọ bẹ̀bẹ̀. Bọ̀ nǹkan tó pamọ́ kò wọ́n sójú àwa, bọ̀ ó wọ́n sójú Allah subhanahu wa ta'ala, ọba tí a máa padà wá jẹ́ iṣẹ́ ọwọ́ wa fún, tí ò dẹ̀ ní figbá kan bọ̀kan nínú. O lè ṣe gbogbo agbára léni, o lè lówó léni, o lè nípò, o lè mọ̀yàn, gbogbo nǹkan kí nǹkan tó bá wù ẹ́ òun ni kò jẹ́. A dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nìyẹn. Gẹ́gẹ́ bí àáfàá mi kan tó ń sọ nǹkan táwọn pass through ní school, tó ń sọ fún mi pé àáfàá yẹn, àwọn ń bọ̀ lọ́jọ́ náà lọ́hùn-ún, báwọn ṣe kọjá lára ẹ̀ báyìí, bó ṣe fọwọ́ gbá wọn lẹ́yìn ọrùn nìyẹn. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó pọ̀ gan ní Nàìjíríà. Tíṣà kan máa fọwọ́ gbá ẹ anyhow because abuse ẹni, but ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ẹni ó wà nípò yẹn ni.
Ọmọ mi wà nínú ẹni tó bá gbá lẹ́yìn ọrùn bẹ́ẹ̀ yẹn, tàbí wọ́n kàn tíṣà kàn gbà ṣá, torí pé ó lè ní báwo ló ṣe ń sọ̀rọ̀, tàbí báwo ló ó kàn máa ó máa you know ó máa abuse ẹ̀. Ká sọ̀rọ̀ tí ò tọ́gbọ́n fọmọ kékeré o, abuse ẹ̀ ní kò ń ṣe pé ó nà án nìkan. Bọ̀ ìyẹn kọ́ ni ọ̀rọ̀ abuse kan la fẹ́ sọ lé bára. Abuse náà ni gbogbo ẹ̀ ló ṣì wà. Tó bá jẹ́ pé ẹni tí ò lágbára ni, tí ò lówó ni, tí ò léèyàn ni, tó bá sọ̀rọ̀, á kó jẹ́ o. Tó bá sọ ọ̀rọ̀, ó máa kó jẹ mọ̀nàkàì. In short, wọ́n máa tún wọ́n máa ṣe ilá alásèpọ̀ fún wípé kò fi kó jẹ bọ́ wá kù sọ́wọ́ àti ẹni tó sọ, àtẹni tó lọ apologize o, àtẹni tó sọ, àtàwọn tó sọ̀rọ̀. Allahu alam. Kí Allah subhanahu wa ta'ala kó tún wá ṣe. Ká tó wá máa tẹ̀síwájú, because àwọn nǹkan kan wà tí mo fẹ́ jẹ́ ká gbọ́yé, àwọn nǹkan kan sì ṣẹlẹ̀ tí máa play ẹ̀ fún wa kẹ́ fi judge pẹ̀lú àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ yìí tí àáfà yìí tó sọ, pẹ̀lú nǹkan tí àwọn sheik yìí táwọn náà tún sọ, tá a dẹ̀ sọ wípé a bẹ̀rù Ọlọ́run Allah subhanahu wa ta'ala. Bó ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí ibi tí àáfà yìí tó ti lóun ti apologize ní ọwọ́ gbogbo àwọn tí òun fi ẹnu ara òun bú. Bisimilá.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. A kí gbogbo wa, a bí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala pé ìkẹ́ ọ̀rẹ́ ìkẹ́ Ọlọ́run bá Allah, àlàáfíà Ọlọ́run ọba, orí ajẹ́njẹ́ tó Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kí ó máa bá gbogbo àwa mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin hatta yawmal qiyamah, títí di ọjọ́ gbẹ̀ǹde. Àmín. Ẹ dákun, audio kan ní a tún padà ń rí lórí àwọn social media tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí nípa ọ̀rọ̀ tí èmi Madam Juma tí mo sọ ní on the 17th of October 2019 last year, nípa èébú tí mo bú àwọn olùmọ̀ wa. Ẹ dákun, nítorí Allah, a ti ṣe àtúnṣe ọ̀rọ̀ náà. Mo dẹ̀ ti lọ bẹ̀ gbogbo àwọn olùmọ̀ tí mo sọ̀rọ̀ sí gbogbo ìgbà náà. On the 17th October 2019 ní ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ tí mo sọ, which is on Thursday. Nígbà tí ó máa fi di on the 19 of October 2019 again, on Saturday, ìjọ Saturday, mo ti sọ ọ́ padà látara pé mo fi withdraw gbogbo statement mi. Mo dẹ̀ bẹ̀ gbogbo àwọn olùmọ̀ ọ̀hún bẹ́ẹ̀, mo tún fi sórí social media ń bẹ̀ pé ọ̀rọ̀ tí mo sọ sí wọn yìí, ó kàn jọ nítorí Allah kí wọ́n ṣàforíjìn fún mi. Tí àwọn olùmọ̀ bá ní misunderstanding lórí ọ̀rọ̀ ẹ̀sìn, kò ń ṣe ẹnu àwa ọmọ akẹ́kọ̀ọ́ ló yẹ ká ti máa bó èébú àbí ká máa sọ àwọn ọ̀rọ̀ tó tako òfin. Ẹ dákun, torí Allah, mo ti withdraw gbogbo statement mi, mo dẹ̀ ti lọ bẹ̀ gbogbo àwọn olùmọ̀ yìí lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ gbogbo wọn láwọn ti ṣe àmójúkúrò ń bi àṣìṣe mi. Wọ́n dẹ̀ bí Ọlọ́run kí Ọlọ́run ṣe àforíjìn fún mi. Èmi náà dẹ̀ ń bí Allah subhanahu wa ta'ala kí ó ṣe àforíjìn fún mi àti fún gbogbo wa náà. Ẹ dákun, torí Allah, audio tí ẹ tún wá ń padà ń play nípa èyí tí Allah ti ṣàtúnṣe, ẹ má tún jẹ́ a play rẹ̀ mọ́. Ẹ dákun, gbogbo eléyìí láti lọ túbá lórí ẹ̀ ládẹ̀ ti withdraw gbogbo statement wa. Gbogbo àwọn àáfàá tí mo mention níbẹ̀, wallahi, mo ti lọ bẹ̀ wọ́n o. Bẹ́ẹ̀ gbogbo wọn, wọ́n ti ṣàforí àmójúkúrò níbi ẹ̀ṣẹ̀ mi, wọ́n ti foríjì mi. Kí Ọlọ́run bá lá kí ó ṣàforíjì fún gbogbo wa. Ṣé wá rí gbogbo àwọn àáfàá ọ̀hún tí a mẹ́nubà, gbogbo wọn ni àáfàá alùsùnà, àwọn tó jẹ́ pé wọ́n dúró.
Alihamdulilayi, alihamdulilayi rabbil alamin. Ẹ̀kọ́ wo la fẹ́ kọ́ lára eléyìí tó ṣẹlẹ̀ yìí? Ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ pọ̀. Mo dẹ̀ ní àwọn fídíò kan, àwọn audio, fídíò níná, but mi ò fẹ́ show fídíò yẹn. Audio yẹn ni mo kàn fẹ́ jẹ́ ká gbọ́.
Wípé àwọn nǹkan tí Allah subhanahu wa ta'ala tó máa béèrè lọ́wọ́ wa pọ̀. For example nsìn, ìwọ tó ń command èèyàn wípé kó ṣe dáadáa, ṣé wọ́n rí dáadáa yẹn ṣe bí? Kí lọ́lọ́run sọ nípa ẹ̀? Ẹ̀yin àáfà tẹ́ ń command èèyàn wípé kó ṣe dáadáa. Irú èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo ṣe program kan lọ́jọ́ kan, topic yẹn ó fa wàhálà. Mo dẹ̀ rí àwọn èèyàn tán pè mí ṣàkíyèsí wípé kí n fa àwọn people yìí sílẹ̀. Kí ni mo fẹ́ lò ń bẹ̀ yẹn ni wípé irú ẹ̀yin sheik wa, irú ẹ̀yin àáfà wa, kí n wá sọrú àwọn nǹkan kan, kí n máa jà lórí àwọn nǹkan tí mo ní mò ń ṣe yìí, kẹ wá máa gbọ́ ohùn mi pé mò ń ṣépè, mò ń sọ nǹkan. Ta ló ń fẹ́ fẹjọ́ mi sùn nínú yín? Ibi tí mò ń lọ gangan nìyẹn. Kéèyàn kan tiẹ̀ wá pè mí wípé, "Ah, salamu aleykum o, ṣẹ́yìn ní lágbájá gbá bá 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 báyìí báyìí, a máa ń wo program yìí, a dẹ̀ máa ń gba èmi lágbájá ṣe kí lágbájá ni mò ń sọ̀rọ̀." Kí wọ́n tó lè pè mí irú ẹ̀, wàá mọ̀ wípé ilé àtọ̀ ìwọ gan tún lè ṣe, ó dẹ̀ tún ta ṣe. Nǹkan tó pamọ́ wà níwájú Allah subhanahu wa ta'ala, tá a dẹ̀ máa ń sọ wípé Allahu alam, àwa gó mọ ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀. Ṣé àáfà tó fẹ́ wá bá mi sì tó fẹ́ sọ wípé mo sọ̀rọ̀ kan, kí n ṣe àtúnṣe ẹ̀, ṣó máa jẹ́ àáfà tó jẹ́ wípé èpè ló ń ṣẹ́ lórí Facebook? Ṣó máa jẹ́ àáfà tó jẹ́ wípé èpè ló ń ṣẹ́ lórí social, gbogbo gbogbo ibi ló ti ń ṣépè lórí social media? Allah subhanahu wa ta'ala ó ní ẹ̀yin kan wà, ẹ máa ń pe àwọn èèyàn kán wá ṣe dáadáa bọ̀, ẹ̀yin mú dáadáa, ẹ jẹ́ kó jẹ́ èèwọ̀ tiyín. Ojú ọ̀nà wo là ń pe ìgbà ó wá sú mi? Eléyìí ni a fẹ́ fi ṣe last episode lórí eléyìí, torí mo rí wípé nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media, especially ní Nàìjíríà yẹn, mo rí pé ogun ti ń ṣẹlẹ̀, ogun ti wà ní Nàìjíríà. Ẹ tàbí ẹ gbọ́ bóyá ẹ dáhùn, ogun ti wà ní Nàìjíríà. Tí n bá play àwọn audio yẹn fún yín ṣe máa rí wípé yes, nínú ogun la wà. Àwọn tó ń refuse láti ṣe dáadáa, ṣé ẹ̀yin lẹ fẹ́ command àwọn ọmọ ìjọ yín kó wá ṣe dáadáa? Ṣé ẹ̀yin lẹ fẹ́ command aládùúgbò yín kó wá ṣe dáadáa? Ṣé ẹ̀yin lẹ fẹ́ command àwọn ọmọ yín gan pàápàá gan kó wá ṣe dáadáa? And nǹkan tá a wá ń ṣe yìí, history ni o, ó máa béèrè lọ́wọ́ wa. Allahu Akbar kabira. History ni nǹkan tá à ń give sílẹ̀ yìí. Gbogbo nǹkan tá à ń ṣe pátápátá, history ni. Àti èmi àti ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àáfà wa, tẹ́ ẹ jẹ́ sheik wa, àwọn kan ló máa kọ tírà lánàá tán lọ rí mistake nínú tírà wọn, tó wá jẹ́ tìtorí ẹ̀ gangan gangan ni ò fà ṣe fẹ́ sí Islam kankan, mùsùlùmí kankan ní Nàìjíríà mọ́. Gbogbo ẹ ti wá di ogun sìn. Ní àná ni mo rí wípé yes, ọ̀rọ̀ yìí ti kọjá, ó ti kọjá be careful, ogun ti ṣẹlẹ̀. Àwa lè má mọ̀, ẹ̀yin lè má mọ̀, bọ́ láàárín àwọn àáfàá síra wọn ọmọ èèyàn kan pè mí níjẹta. Brother yẹn ní àfẹ́sọ́nà òun, òun ló send fídíò yẹn sóun pé kóun wò. Wọ́n ní lady yìí wípé Christian ni, ó dẹ̀ ti wá, ó ti ń fara mọ́, ó ti gbà, ó ti wá gba Islam, ó ti wá ń practice díẹ̀díẹ̀. Ẹ mọ̀ pé téèyàn bá kọ́kọ́ bẹ̀rẹ̀, bí èmi náà ni, téèyàn bá kọ́kọ́ bẹ̀rẹ̀, is not ẹ̀ẹ̀kan náà ló fẹ́ kórí sí. Èmi bí mo gbà yìí, ó gbà mí ní time, ó gbà mí ní years kí n tó wá jupájusẹ̀ sílẹ̀ sínú Islam. Gbogbo ìgbà yẹn, mo máa ń try láti lọ gbọ́ àwọn question and answer, irú Dr. Zack, irú Madam Malam Yusuf, irú Ustaz Jamiu Adegunwa. Máa ń try láti lọ gbọ́ gbogbo. Kí ni mo dẹ̀ ń gbọ́ ń bẹ̀ ni wípé kí ni Bible sọ, kí ni Quran ti yín sọ, kí ni Bible sọ, kí ni Quran ti yín sọ. But alhamdulillahi rabbil alamin, ní gbogbo ìgbà yẹn, mi ò kí ń gbọ́ any lecture jù yẹn lọ 24/7. Any spare time tí bá ní báyìí, nǹkan tí màá máa wá kiri nìyẹn. Àwọn wo ló ti ṣe, àwọn tó ti ṣe tó ti pẹ́ gan, máa try láti gbọ́. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pẹ̀lú irú sister yìí. Tó bá jẹ́ ìgbà yẹn ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media yìí ló ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, mi rò wípé èmi máa mo mi rò pé bóyá mo lè gba Islam.
Torí màá máa wò wípé nínú ẹ̀sìn tí mo wà gan, mi ò rí pé gbogbo àwọn pastors wọ́n kúkú wá ń yẹ̀yẹ́ ara wọn, ń dọ̀tí ara wọn, ń gbéra wọn ṣépè oríṣiríṣi báyìí. No, kò tí worst báyìí, kò tí worst báyìí ńgbà yẹn, tó jẹ́ pé anybody ò respect anybody mọ́. At the end of the day, brother yìí sọ wípé pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media, ìyàwó ẹ̀ ò kírun mọ́, ẹni tó jẹ́ because ó ti ń bẹ̀rù ń sìn, ó ti dẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan níta wípé asàfúrò like kò ń ṣèyàwó wọn ń sìn, ìyàwó àfẹ́sọ́nà sí ni, wípé ó yìí ń wo ni pé pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀, iṣẹ́ òun ò ní padà síbi tóun ti ń bọ̀. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ náà. Ẹ̀yin sheik wa, ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó sọ̀rọ̀ kan fún wa, gbogbo àwa ta sọ wípé àwa followers Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní tó bá lè ṣe nǹkan méjì fún òun, òun máa guarantee ẹ̀ lálùjọ náà. Kí ni nǹkan méjì ọ̀hún? Ó ní tó bá lè pa ahọ́n ẹ̀, ẹnu ẹ̀ yìí, tó bá lè pa mọ́, tá bá lè ká lè caution ahọ́n wa, ká dẹ̀ lè pa abẹ́ wa mọ́, ó ní àlùjọ náà, òun náà máa bẹ Ọlọ́run fún wa, ó máa guarantee ẹ̀ fún wa. Allahu Akbar, Allahu Akbar. Ẹ̀yin àáfà, ẹ̀yin àáfà wa, ẹ̀yin sheik wa, ṣe máa sọ wípé ẹ gbọ́ bẹ́ẹ̀ ni tàbí ẹ mọ̀ bẹ́ẹ̀? Ẹni káwa ṣe bí Kọ̀díjà, ṣẹ́yìn náà ṣe bí Ànábì Muhammad ní sallallahu alaihi wasallam? Ìwà yín wo ló jọ bí Ànábì ń sìn sallallahu alaihi wasallam? Wọ́n tún wá wí tán, wọ́n ní àwa mùsùlùmí, wọ́n lọ́mọ ìyá kan náà lájọ jẹ́. A máa ń ṣọmọ ìyá kan náà báyìí mọ́ ń sìn, because Kọ̀dìríà ti ń bá Sálàfí jà, Sálàfí ti ń bá Kọ̀dìríà jà, oníkálukú kàn pín. Ọmọ ìyá méjì ti dọ̀tá ara wọn lórí ọ̀rọ̀ ẹ̀sìn sìn, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀ pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tànàbì bá fẹ́ jẹ́ kí gbogbo ayé máa ṣe ẹ̀sìn tó Ọlọ́run gbéràn òun ni, kò mi ò rò pé kò gbá ní nǹkan kan á bẹ Ọlọ́run fún ni. Ẹ ti gbàgbé ìlú tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó lọ tán ju òkò fún tí ẹ̀jẹ̀ bò. According to the hadith wípé àwọn angel wa bá wípé kí ló fẹ́ ká ṣe fún wọn nílùú yìí? Ẹ̀yin tẹ́ mọ̀ hadith, ẹ mọ̀ ibi tó wà bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Kí ló fẹ́ ká ṣe fún wọn nínú ìlú yìí? Ó sọ wípé no, wọ́n ì lè padà, wọ́n ì lè padà ronúpìwàdà. Ǹjẹ́ àwa ṣe bẹ́ẹ̀ lénìí? Torí pé ọ̀rọ̀ hadith, most nǹkan tá à ń jà fún, tí àwọn àáfàá ìyá wọn sheik tẹ̀ ń jà fún, ọ̀rọ̀ hadith ni o. Kò ń ṣe ọ̀rọ̀ alukuran o. Ọ̀rọ̀ hadith òun ló wá fa wàhálà, ló fa fìtínọ́tì, ló fa wípé àgbọ́ra wáyé. Subhanallah. Ẹ jẹ́ ká torí Ọlọ́run àná ló máa béèrè lọ́wọ́ wa ipò wo la bá Islam. Brother mi tẹ̀ ń wo mi, sister mi tẹ̀ ń gbọ́ mi, àtúnṣe tèmi fẹ́ kẹ́ jẹ́ ká ṣe ni wípé ẹ jẹ́ ká máa bẹ àwọn sheik yìí. Ẹ má type èébù kankan, ẹ má type ẹ̀ síbẹ̀ pé ẹ ọ̀dà àwọn kinní kan ló ti wá. Ẹ jẹ́ ká bẹ̀ wọ́n. That means to say àwa náà ń contribute nǹkan tá a lè tún ṣe nìyẹn. Ọlọ́run máa bí èmi àti ẹ. Ọ̀rọ̀ kéwù, ẹ jẹ́ kí n play léyìí fún yín kẹ́ gbọ́ nǹkan tí àwọn sheik yìí kan tán sọ. Ọlọ́run máa bí wá o, Ọlọ́run máa bí wá, Ọlọ́run máa bí wá, Ọlọ́run máa bí wá, ó máa bí wá, ó máa bí wá. Ẹ jẹ́ kí n play léyìí fún yín, ẹ lè mọ àwọn nǹkan tí mò ń sọ wípé àfi kọ́lọ́run Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún wa. Ẹ jẹ́ kí n play léyìí kẹ́ gbọ́ nǹkan tí àwọn sheik wa yìí tán sọ.
Àbí tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀, ẹ ṣe ìfúbáàtú bí mùdírù ṣe sọ pé ìtaza o, pé jàmọ́dà ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹ ṣe ìfúbáàtú rẹ̀. Ẹni bá lè bá mi ṣe ìfúbáàtú rẹ̀ nù yín pẹ̀lú ògùn Ọlọ́run gbangba mo ti sọ yìí, pẹ̀lú ògùn Ọlọ́run ọba, ₦100,000 ó ti wà lẹ́ẹ̀fẹ́ nínú.
Ṣẹ gbọ́?
Kódà bá ti ń sọ yìí, á ní wọn láwọn èèyàn tí wọ́n fi pé tẹ́ ẹ bá ti rí mi mú wá, àwọn tó fi kún owó ni ó máa lò kí tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀, ní bá tó bẹ́ẹ̀, gbogbo màrájísà, ẹni bá tó bẹ́ẹ̀ kọ́ lọ mú wá bí tí ìtaza tó ti ń túmọ̀ sí pé jàmọ́dà ó sọ di gbígbẹ. Then tẹ́lẹ̀ máa fi tú àdìsí yẹn, ipò sọ di gbígbẹ tó lè máa bá làágá ìta.
Sọ ni tí ó bá láàká yìí lọ, èèyàn fẹ́ báyàwó rẹ̀ ní kó wá níbẹ̀ lọ sọ ya bẹ́ẹ̀ rẹ̀ di tó dì. Wọ́n máa ń kó sínú fìríjì ni àbí inú fírísà yàrá níbi kó lọ lè sọ tí ó di bó ni ó ti di bó ni tí máa ń di. Ẹjá bẹ̀rù Ọlọ́run ọba pẹ̀lú táwọn tún báwọn èèyàn, ẹjá bẹ̀rù Ọlọ́run ọba pẹ̀lú nǹkan táwọn sọ pẹ̀lú àwọn èèyàn. Àlàyé ọ̀rọ̀ yìí yanjú, ó sì clear. Tó tẹ́ ẹ bá lé sí ìfọ́, tẹ́ ẹ sì fẹ́ dúró ti challenge tá a fún yín, ẹ mọ̀ sá sí ṣọ́sùnà tàkọ́ lùsì lẹ́fẹ́ lò níbi ìtaza wò ní Hamza. Èyí nǹkan ni wọ́n mahallu khilaf, ó dẹ̀ kọ́ ni mahallu niza, ó dẹ̀ kọ́ ni nuqtatul intilaq. Nígbà tá a fẹ́ bẹ́ẹ̀ lọ ibi ọ̀rọ̀ tí ń bọ̀ ní sí àní fa àtàzìrò ìtazàrò níbi rẹ̀ níbi wọn láwọn òkú lárúbáwá bẹ́ẹ̀ ìtazàrò jàmọ́dà ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ṣe rí nǹkan tí mo fẹ́ fàyọ ń bẹ̀? Ṣe rí wípé wọ́n tún ti ń gbé owó lórí ọ̀, wọ́n tún ti ń gba betting? Subhanallah, subhanallah, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Ẹ tún ti ń gba betting lórí wípé èèyàn kan sọ wípé nǹkan tóun tú tóun rí yìí A ni, ìwọ́dẹ̀ dirí ó sọ wípé B ni. Ó ti wá ń di wípé a tún wá ń kówó àti wọ́n ti kówó sílẹ̀, 100,000 lọ́n ló ti wà ńlẹ̀. Ọ̀nà tún máa fi owó lé àwọn láwọn èèyàn tó máa fi owó lé ẹni tó bá lè tú bẹ́ẹ̀. Ah, ibo là ń lọ? Ṣé ìrọ̀lẹ́ ayé la wà yìí ṣá? A sí nírọ̀lẹ́ ayé, a ti wà ní alẹ́ alẹ́ gan, ó ti fẹ́ dé ọwọ́ ọ̀dájí. Lórí àwọn ẹni tó ń sọ wípé ẹ brother wa ta play voice tó ló ń bẹ̀bẹ̀ yìí, kí ló fa wàhálà náà? Wọ́n ní àwọn ìjọ kan wọ́n ń pèpè sí wípé ẹ jẹ́ ká ṣe protest, ká protest, ká jà fún ẹ̀tọ́ wa lọ́dọ̀ ìjọba. Ó dáa púpọ̀. Àwọn kan sọ wípé láti ṣe ẹ̀ láti máa protest nǹkan o kò dáa o, Islam ò faramọ́. Nǹkan méjì tán, nǹkan tó sọ wípé ó ń fa wàhálà lélẹ́yìí tí ó fa tí ọ̀gbẹ́ni yẹn tó fi bú gbogbo àwọn sheikh ẹ̀ ń gbà yẹn, according to ẹni tó sọ fún mi. Bọ̀ ní ìlú òyìnbó ń bí báyìí tí ọ̀hún ti ní ẹ̀sìn, ọ̀hún lẹ́sìn o, ọ̀hún lẹ́sìn bọ́, Ọlọ́run jogún ìkìmọ̀ fún wọn, Ọlọ́run fún wọn ní làákàyè. Ọlọ́run náà dẹ̀ ti sọ wípé kò ń ṣe wípé ẹni tó jẹ́ mùsùlùmí nìkan, ẹni tí òun ṣe mùsùlùmí, òun máa fún ní làákàyè yìí, òun máa jogún làákàyè fún. Ẹni tó fẹ́ pèpè sídìí wípé ẹ jẹ́ ká jà fún ẹ̀tọ́ wa, ẹ pèpè síbẹ̀. Tó bá ṣe ìwàásù fún mi, tó bá fún mi láwọn references, tó bá fún mi ní àwọn point tí mo lè fi follow ẹ, máa follow ẹ. Ìwọ náà tó ní ká má pèpè síbẹ̀, tó bá fún mi ní point, tó bá fún mi ní àwọn references láti inú Quran àti hadith tó fẹsẹ̀ múlẹ̀ tí mo lè rí wípé òkè hadith lóòótọ́ lóòótọ́, because àìmọye hadith náà tó jẹ́ pé ẹ̀yìn àáfà yìí náà lè ń jẹ́ ká mọ̀ wípé hadith tí ò fẹsẹ̀ múlẹ̀ wà. Ẹlòmíì wà tó jẹ́ pé ó kò bá ànábì ló gbà, bàbá tiẹ̀ gan ò bá ànábì ló gbà, bàbá bàbá tó tún bí òun gan, ọmọ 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 ló jẹ́ tóun náà kọ hadith. Àìmọye hadith tó jẹ́ pé wọ́n gbà wá látọwọ́ kinní kan ni wọ́n gbà wá látọwọ́ ibì kan, gbà wá látọwọ́ ibì kan. Ìyẹn ló ń fa wàhálà. Á dẹ̀ ń bú àwọn tó jẹ́ wípé Quran nìkan, Quran ní àtàbí báwo lẹ ṣe ń pè wọ́n, òun ló gbé sọ́wọ́. A tún ń bú àwọn yẹn. Àwa tá wá gba Quran, tá tún wá gba nǹkan tánà bí Muhammad wí sallallahu alaihi wasallam, ṣáwọn ò ní wá fi wá máa rẹ́rìn-ín sìn torí àwa gan la ẹ̀ àrójútu ara wa, àmọ́ bó ṣe rí. Tàfà eléyìí tó bá gbé àdìsí kan wá, á ní kò correct. Ẹ wo nǹkan tí sheikh eléyìí sọ sí fídíò ni o, fídíò tó lọ kákàkiri òun ni. Mi ò kàn fẹ́ play fídíò yẹn ni mo ṣe play audio yẹn. Àwọn tó bá mọ àáfà tó jẹ́, ó máa mọ àáfà tó sọ̀rọ̀ yẹn. Kó wá di ní ọ̀la kẹ wá tún wá wá wípé ẹ wọ́n ti bá wa parí ẹ̀, ẹ inú ń bí mi sí ẹ. Báwo náà ṣe porúkọ àwọn sheikh náà? Àwọn sheikh ní Markaz, wọ́n dárúkọ wọn ń sìn wípé ẹ inú ló ń bí mi ń gbà yẹn. Mo tún ti kó nǹkan tí mo sọ, mo kó jẹ. Èèyàn mélòó kó tiẹ̀ má kó jẹ gan? Ṣé nǹkan tí Islam, ṣé nǹkan tó rán wa nìyẹn? Ẹ̀yin sheikh wa, ṣé nǹkan tí Islam tó rán wa nìyẹn? Is your choice, is your choice. Kíní yẹn dẹ̀ pọn mọ́ àwọn kan lára jù kan lọ. Tó bá wà nínú ẹgbẹ́ kan, ó fẹ́ tẹ ẹgbẹ́ kejì, ó fẹ́ tẹ mọ́lẹ̀ wípé nǹkan tèmi bá sọ òun ni ọ̀rọ̀, nǹkan tèmi bá sọ òun lèmi mú reference ẹ̀ wá.
Òun ló yẹ kẹ́ gbà, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Islam náà, Anabi Muhammad sallallahu alayhi wa sallam, ó fàyè gbà wá wípé ká dialogue. Ó fi àyè gbà wá wípé ká ní mùsùlùmí sí mùsùlùmí nìyẹn o. Ó tún fi àyè gbà wá gan láti dialogue pẹ̀lú ẹlẹ́sìn míì ní ọ̀nà tó rẹwà. Brother mi àti sister mi, ṣé ọ̀nà tó rẹwà leléyìí? Wọ́n ní Ọlọ́run ó wà nínú Alukuran Kẹrim, ó máa béèrè lọ́wọ́ wa. Àwa náà la máa sọ fọ́lọ́run wípé à ẹ pẹ̀lú gbogbo nǹkan tí mò ń ṣe, mò ń ṣe torí ìwọ Ọlọ́run ni. Ọlọ́run á ní ká gbé ẹnu dákẹ́. Ṣé ìwọ ń ṣe torí tọlọ́run ni? Ṣé ìwọ tó ń ṣe charity, tó ń ṣe torí pé kówó lè kó lè wọnú àpò ẹni? Ìwọ tó níwọ̀ àáfà ńlá, tó ń ṣe torí pé káyé lè mọ̀ ẹ́? Ìwọ tó lò wà lórí Facebook, tó ń ṣe torí pé káwọn èèyàn kan lè mọ̀ ẹ́, tàbí ó ti rí wípé èèyàn kan wà lórí Facebook, ó ti rí owó ń bẹ̀, ìwọ náà fẹ́ lo opportunity láti jáde láti wá bú àáfà kan kí ìwọ náà lè ní orúkọ, kó lè máa jẹ́ kán dáwó fún ẹ? Ìyẹn sì ló common sìn. Ẹ bá wa ẹ support program wa, ẹ support program wa. Account number wa leléyìí. Ẹ support program wa. Program yẹn dẹ̀rẹ̀, ẹ fi ń búra yín ni. Program tá à ń sọ yìí, ẹ fi ń ṣépè fúnra yín ni. Program tá à ń sọ yìí, tí àwọn tó jẹ́ lẹ́sìn míì tán bá débẹ̀, wọ́n kàn máa fi yín rẹ́rìn ni. Why tí ẹ sọ àwọn nǹkan tó jẹ́ wípé ó ń lọ lọ́wọ́lọ́wọ́? Bí mo ṣe sọ yìí sìn, mo ti ṣe series one, one, two, three, three ni mo wà yìí. Mi ò padà síbẹ̀ mọ́, àfi tí something like that bá tún come up tó bá yẹ ká gbé yẹ̀wò again. But lórí ọ̀rọ̀ audio yìí, òun ló fa one, òun ló fa two, òun ló fa three yìí. Kí ẹ̀yin náà wá ṣe bẹ́ẹ̀ wípé ẹ tiẹ̀ wá ní èsì tẹ́ fẹ́ fún èèyàn kan, kẹ́ wá fún lésì yẹn ní ọ̀nà tó rẹwà. Gbogbo wa kọ́ la máa jọ kọrí síbì kan náà nà ó. Ìgbà tí gbogbo wa bá ọ ní ìgbà tí gbogbo wa bá a fẹ́ lé wèrè, káwa náà wá lọ bọ́ aṣọ sílẹ̀. Wèrè la fẹ́ lé o, àwa kọ́kọ́ lọ bọ́ aṣọ sílẹ̀. Ó kọ́kọ́ mú ẹ̀fìlà òṣì sọnù, ó mú agbádá ẹ̀ òṣì sílẹ̀, ó mú bùbá, ó ṣáà bọ́ gbogbo ara, wá kú pàǹtì lọ́wọ́ ẹ̀, ó kú pàǹtì lára ẹ̀, ó wá lóun lé wèrè pé kò lè rí mú, torí pé wọ́n gangan ti di wèrè nìyẹn. Ìgbà tá a bá ní a fẹ́ pé, ṣebí Islam náà ló sọ fún ẹ pé ká pọnà, ká pe èèyàn sínú ẹ̀sìn lọ́nà tó rẹwà, ní ọ̀nà tó rẹwà. Ẹ sọ wípé ẹ̀sìn nìwà, ẹ̀sìn ò ń ṣèwà, ìwà lẹ̀sìn, ẹ̀sìn nìwà, ìwà gógó lẹ̀sìn. Àwọn nǹkan tó bá gbọ́ lẹ́nu yín, àwọn ìwùwà yín, àwọn àgbékalẹ̀ yín, òun gangan ló máa fi rí pé ẹ̀sìn tẹ̀ ń ṣe lóòótọ́ lóòótọ́, òun ni ẹ̀sìn tẹ̀ ń ṣe, ẹ̀sìn tó pure ni. Allahu Akbar. Brother mi àti sister mi, àti wá, ẹ ti wá, ẹ̀yin méjèèjì, ẹ̀ fura ní o. Gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí social media tẹ́ ń fa ọ̀rọ̀, ẹ̀ fura o. Èèyàn kan lẹ sọ wípé ó dá nǹkan yìí sílẹ̀. Ẹ wá wo onítọ̀hún yẹn gangan sìn bí ìgbà tó jẹ́ pé wèrè ni. Nísìnyí ẹ̀yin náà ti wá bọ́ sí gbòòrò, ẹ ti wá ń bọ́ aṣọ. Ẹlòmíì sì fìlà ló ìṣí sílẹ̀, ẹlòmíì tí ó ti bọ́lẹ̀ débi singlet, ẹlòmíì ti bọ́ sílẹ̀ dórí níkà. Ṣe mọ̀ pé most ọkùnrin máa ń wọ níkà kó tó wọ ṣòkòtò? Ẹlòmíì ti bọ́ sí òhò ńsìn lórí ọ̀rọ̀ social media, torí pé ẹ fẹ́, ẹ believe wípé wèrè lèèyàn kan ẹ fẹ́ mu. Ẹ̀yin náà ti wá padà wá di wèrè. Subhanallah. Ẹ jẹ́ àbẹ̀rù Ọlọ́run o. Mi rò pé ẹ pè wá sí ọ̀nà, ẹ pè wá sójú ọ̀nà kankan bó ṣe lè wù kó mọ. Mi rò pé ẹ pè wá sójú ọ̀nà bó ṣe lè wù kó mọ. And àwọn nǹkan tá à ń ṣe yìí wípé ó jẹ́ history, bẹ́ẹ̀ náà ṣe ń ka tíra àwọn èèyàn kan, bẹ́ẹ̀ náà lọ́ máa tíra oníkálukú ló ti ń ṣẹlẹ̀ lórí Facebook yìí. In the next 10 years, in the next 20 years, tíra míì màmá ó máa gbé tíra tẹ kọ sílẹ̀ lórí Facebook, ó máa pack ẹ̀ jáde fún yín. Òun ní àríkọ́gbọ́n lára málàmù tó ń sọ̀rọ̀ àwọn ìjọ kan ń sìn, tó padà wá kó ọ̀rọ̀ yẹn, tó padà wá kó jẹ. Allahu alam reason tó fi wá kó jẹ. Òun náà ti ṣe tíra tiẹ̀ sílẹ̀ nìyẹn. Torí èmi bí mo ṣe wà yìí, ó lóun ṣe láti last year and 2020 la wà yìí. Èmi ṣẹ̀ṣẹ̀ rí ní last week ní ọjọ́ kejì tí mo rí gbọ́, òun ni mo fi ṣe program. Bẹ́ẹ̀ náà ló jẹ́ wípé another 5 years, another 6 months, another 10 years lẹ́lòmíì ṣẹ̀ṣẹ̀ máa máa rí gbọ́. Lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀, ẹlòmíì ò sí lórí social media.
Sídìí kan tàbí ìdí kejì. Ẹlòmíì lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, bóyá fóònù ẹ̀ bàjẹ́ ni o, ẹlòmíì wà bóyá ó sick ni o, ẹlòmíì wà one way or the other, kò sí lórí social media. Pàtàkì tó bá máa padà sórí social media, ó máa bá àwọn, ó máa rí gbogbo àwọn, bóyá gbà ẹ lẹ́lòmíì ṣẹ̀ṣẹ̀ máa tún play nǹkan tẹ́sẹ́ pé ẹ ti sọ yìí, nǹkan tẹ́sẹ́ pé ẹ ti kó sílẹ̀ yìí. Ẹ wo orú yẹn tán láwọn ń sọ̀rọ̀, àwọn ń sọ̀rọ̀ sí ẹ mọ̀ Morikas, ẹ ṣe abẹ Sheikh Habib Morikas. Ẹ má bínú pé tí mi bá lè pé, tí mi bá lè, mi ò use mọ́ gbogbo àwọn nǹkan yìí. Asa fúrula, mi ò use mọ́ gbogbo àwọn nǹkan yìí torí pé kí ni, bóyá bíi 5 years ago ni mo ẹ̀ṣẹ̀ ń béèrè lọ́wọ́ ọkọ mi wípé, ẹgbọ́n náà, wọ́n ní ìjọ wo gangan ni wọ́n wà? Ó ní ìjọ tó ń wà, ó ní mùsùlùmí lòun. Mo ní wọ́n wá sọ pé àwọn kan Nasfat, àwọn kan Alisuna, àwọn kan kinní kan kinní kan. Ó lóun òun tóun o, ẹ̀sìn tòun ni wípé kóun kírun, kóun yan sàká, kóun ṣe dáadáa, òun ò sí pẹ̀lú ẹni ìjọ o. Èmi fúnra mi ni mo ń gbá research mi tí mo rí wípé òkè ó dàbí pé àwọn Alisuna tán pera wọn ní Alisuna Jamaat, òun lèmi ṣùzì o. Kódà gan tó bá ti rí anything gan, á ní àwọn member yín o, nǹkan tó ń ṣẹlẹ̀ rèé o. Ọmọ ọmọ ló jẹ́ tóun náà kọ àdìs.
Because mi ò mọ anything, mi ò mọ bó ṣe ń lọ, mi ò mọ bó ṣe ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ brother mi àti sister mi. Ẹlòmíín wà kò mọ bóyá kí ó ṣàmọ̀ wípé mùsùlùmí ni gbogbo wa, bọ́ àwa mùsùlùmí náà ń ṣe àwa la wá ń fẹ̀jẹ̀ ara wa síta. Ẹ jẹ́ ká pèpè sí ojú ọ̀nà tiwa. Tẹ bá tiẹ̀ fẹ́ bá èèyàn kan wí, tẹ bá ti sọ bí ẹ̀ẹ̀mejì, ẹ má jẹ́ kí gbogbo wa jọ ya wèrè sígboro, ẹ má jọjọ ya wèrè sórí social media. Social media yìí, òun ló máa gbẹ́ lòmíì wọná. Social media yìí náà dẹ̀rẹ̀, òun ló ẹlòmíì máa fi rẹ́ àánú Ọlọ́run Ọba. Ẹ jẹ́ ká gbàgbé gbogbo ẹni tó níná lápò tó ń pín fáwọn èèyàn. Ìyẹn ló common fún gbogbo àwọn àáfàá nsìn. Iná wà lápò everybody ni. Tó bá ti ṣe báyìí, bóyá ẹ bẹ́ẹ̀ mi ṣe ń sọ̀rọ̀ yìí sìn, àìmọye ẹlòmíì sìn, ó ti máa naná sí mi pé ìwọ gbà ẹ iná, bóyá méjì ló máa nà sí mi tàbí mẹ́ta, torí ó lè ní wáì tóbìnrin sọ̀rọ̀ tó dẹ̀ wà nínú àlùkùrán. Kò ń ṣe pé bóyá kóbìnrin má sọ̀rọ̀. Kódà gan nínú àyà yẹn, àwọn ìyàwó ànábì lọ́lọ́run refer ẹ̀ sí wípé ẹ̀yin ìyàwó ànábì, ó dẹ̀ kò ní kó má sọ̀rọ̀. Ohun obìnrin bẹ́ẹ̀ ló ṣe jẹ́ pé kò ń ṣe ìhòòhò, wọ́n ti kà á mọ́ ìhòòhò. Ó wà nínú àlùkùrán, ó dàbí pé 33 ló wà, Quran 33. Bóyá mi ò mọ ibi tí fàṣẹ, màá wo ibi tí fàṣẹ bá wà.
Àìmọye ẹlòmíì ṣe ó ti máa naná sí mi wípé ìwọ gbà iná, bóyá méjì ló máa nà sí mi tàbí mẹ́ta.
Lọ́lọ́run Allah subhanahu wa ta'ala
Ohun obìnrin bẹ́ẹ̀ ló ṣe jẹ́ pé kò ń ṣe ìhòòhò, wọ́n ti kà á mọ́ ìhòhò.
Ẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ sí ohùn sọ̀rọ̀.
Ó wà nínú àlùkùrán, ló dàbí pé
Nǹkan tó fa náà nìyẹn pé tí bá bọ̀ tá ń sìn kí máa wá máa yí ohùn sọ̀rọ̀.
33 ló wà. Quran 33. Bóyá mi ò mọ ibi tí fàṣẹ, màá wo ibi tí fàṣẹ bá wà.
Àìmọye ẹlòmíì Tàbí orí táwọn ọkùnrin pọ̀ sí, wá bẹ̀rẹ̀ sí ní yí ara, ó bẹ̀rẹ̀ sí ní lọ́ ara, ó bẹ̀rẹ̀ sí ní lọ́wọ́, ó bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi.
ṣe ó ti máa naná sí mi pé ìwọ gbà Irú eléyìí sì tí mò ń ṣe ń samarẹ́ lómi tó máa sọ wípé eléyìí kò allow why tó obìnrin ò àìmọye bẹ́ẹ̀ yẹn. But ẹ jẹ́ kémi pèpè sí ibi tí ṣe bẹ́ẹ̀ mi máa fèsì Ọlọ́run Allah subhanahu wa ta'ala ni. Ó ní bá mi jẹ nínú ìyá mi bóyá yẹ kó rí náà nìyẹn pẹ̀lú ẹ̀yin àfàtẹ́ bá fẹ́ pèpè, ẹ pèpè sí ojú ọ̀nà ibi tí ẹ̀yin wà. Ẹ bá àwọn ọmọ ìjọ yín sọ̀rọ̀, ẹ bá àwọn ọmọ ìjọ yín sọ̀rọ̀.
Àìmọye bẹ́ẹ̀ yẹn, but ẹ jẹ́ kémi pèpè sí ibi tí ṣe bẹ́ẹ̀ mi máa fèsì Ọlọ́run Allah subhanahu wa ta'ala ni. Ó ní bá mi jẹ nínú ìyá mi bóyá yẹ kó rí náà nìyẹn pẹ̀lú ẹ̀yin àfàtẹ́.
Now ẹ jẹ́ ká gbọ́ audio kejì yẹn ń sìn. Ẹ jẹ́ ká tún gbọ́ audio kejì yẹn because a ní pẹ́ rárá. Mi ò fẹ́ ká pẹ́ rárá, mi ò fẹ́ ká pẹ́ àtọ́ làtọ̀. Mi ò rò pé máa gba kọ́ gan. Ẹ jẹ́ ká play audio kejì yẹn.
Now ẹ jẹ́ ká gbọ́ audio kejì yẹn sìn. Ẹ jẹ́ ká tún gbọ́.
Àtúnṣe ni o, àtúnṣe ni, àtúnṣe, àtúnṣe, àtúnṣe. Èmi ò rí, èmi ogun tí ń ṣẹlẹ̀, ogun gidi tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà láàrin àwọn mùsùlùmí. Ogun ló ń ṣẹlẹ̀ gan, ogun gidi.
Fi ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, àwa tá ń jẹ́ lẹ́kọ́ bàtòlù markasi yìí, àwa lè fi fẹ́ bá sọ̀rọ̀ àti ìwọ tó jẹ́ markasi tí wọ́n náà ń post nǹkan lórí Facebook.
Wípé ntọ́sílẹ̀ nì níbẹ̀ kò tó ń tà á fà, kò sì tó dà. Ọ̀tọ̀ níjà ọ̀gbọ́n, ọ̀tọ̀ lọ̀rọ̀. Ìjà ntẹ́mi mà níjà òun ni kéèyàn ńlágbájá kò ní dá fún bàbá rẹ, kò ní dá fún bàbá rẹ, ìjà bẹ̀rẹ̀. Àmọ́ lágbájá ò ṣe é dáa, kéèkìjà. Wọ́n fẹ́ kí ẹ gbọ́rọ̀ náà yé dáadáa, torí ìwọ náà tọ́ ọ bá ní kálámù àbí tó ní nǹkan kan tó ọmọ nǹkan kan tó wàá sẹ́ẹ̀dì ẹbí Facebook tó ọmọ wa bú àwọn nǹkan sa èyí sáré bèèrè bẹ́ẹ̀. Nígbà wọn ṣe wáàsí tán, àbáyé tó báyìí díẹ̀ tó báyìí díẹ̀. Nígbà wọn ṣe wáàsí tán, ìgbà tí ó di ọjọ́ kẹta tí wọ́n parí sàárà, Abdulrasaq Aduagba ọwọ́ sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí Abdulrasaq Aduagba sọ kò ju ṣẹ́jú kan lọ. Ọ̀rọ̀ ṣẹ́jú kan tó wá sọ yìí ní wọ́n ń dún ọ̀pọ̀lọpọ̀ àwọn àmì tí wọ́n jẹ́ mọ̀lìkàsí, àmọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni ojú tí èèyàn fi wòran. Mo wá rí i pé kò tó ń tí nǹkan méjì ni. Àkọ́kọ́ ni pé ọ̀rọ̀ wọn ò tó ń tí gbogbo mọ̀lìkàsí ọ̀ àkójọ wípé afẹ́fẹ́sì ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, Abdulrasaq Àdúrà gbòòrò tẹ́ni tí gbogbo mọ̀lìkàsí ọ̀ àkójọ pé afẹ́fẹ́sì fún. Ó di mélòó?
Ó di méjì.
Etí ò lè jẹ́ kí gbogbo mọ̀lìkàsí ó fèsì ẹ̀ àti fọ èsì fún ẹlòmíín fọkàn sí pé á lágbájá ń fèsì ẹ, lágbájá gbọ́dọ̀ ṣe báyìí, ọgbọ́dọ̀ ṣe kẹ. Èmi kàn dákẹ́, èmi kàn ń wò ni, torí pé ntí èmi òye tẹ́mi fi wò ó lọ́fà tí mo fi dákẹ́ lórí ẹ̀ kí gbogbo ohun tí ń ṣe ń jẹ́ mẹ́ríkàsì pátá, òun kálukú ní tó fẹ́ fọwọ́ ara ẹ̀ pọ̀ jù yín lọ, kó wá sì ní nǹkan tó fẹ́ fi ayé ara ẹ̀ rán jù yín lọ. Èyí ò kọ́ níjà. Ìjà ni kéèyàn pé lágbájá kò ní dáa fún ọ, lágbájá eré ẹ bàjẹ́, lágbájá orí báyìí. Èsì tí ọ̀rọ̀ tí Abdulrasaq Àdúrà gbà sọ òun ni wípé àfáàsà ló ṣẹ́wù àdàbíyà ni àyíbẹ̀kọ́ wí pọ́nbélé pọ́nbélé. Àmọ́ àfáàsà ló ṣẹ́wù máa ń try láti balance bó ti gbé kalẹ̀ nù ni. Àmọ́ àwọn nìkan bá markasi yìí nù ọ̀gbọ́n. Ee, àwọn míì wá pé ó yẹ kó ní nìkan bá tó markasi yìí nù, kátà olùzánì ni o, kátà olùzánì ni ọmọ ọmọ àwí. Ó ní àwọn nìkan bá tó markasi yìí, ó ní wọ́n sì balance náà lò. Ẹyọ kan tó wí ni pé àwọn nìkan bá markasi yìí wọ́n sì balance náà. Ẹyọ kan òun ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ń bínú lé lérí, ọ̀wá tó bínú. Kí ni mo ní kò ṣe jẹ̀mọ́? Kò tó bínú. Eŋti òjò tó bínú ni wípé Ọlọ́run dá nǹkan àwọn àfa, wọ́n pín akílù làákàyè sí méjì. Wọ́n pè kan ní akílù sẹ̀lím wà akílù ngẹ́rù sẹ̀lím. Tí wọ́n bá tú akílù sẹ̀lím, wọ́n ní làákàyè tó gbádùn, tó balance.
Hayyakumullah.
Akílù ngẹ́rù sẹ̀lím, làákàyè tó yíwọ́ tí ò balance, tó kó virus. Ọ̀rọ̀ tí Abdulrasaki Àdúrà gbà sọ, bó ti rí lọ́kàn rẹ̀ ló ti sọ ọ́, torí wípé làákàyè rẹ̀ ní tó gbé mọ́. Ọ̀gbọ́n etí ò gbọ́dọ̀ jẹ́ kí gbogbo àwọn nìkan bá kí nìkan bá wá dìde pé ẹ àwọn ń fèsì, àwọn ń ṣe kíní ká, ẹ má jẹ́ àrídìkù nìkan bá tọ́ra àwọn àgbàlagbà, àwọn ni wọ́n dálẹ̀ látòkè ló sì ti wá. Àwọn ọmọ rò wípé ọwọ́ kú àwọn àgbàlagbà làákàyè lọ́ọ́ sọ fa flute òun ló yíwọ́. Àfáà sì ní fàárùn ọmọ káàmà ló wíwẹ̀, ó ní fàárùn alàlùfàtìní làwùsáì dùkúlù gẹ̀mí sátìfẹ́ akìlì yìí. Ó ní láì fi ni Máa pè wípé ní fàtọ́nà, tá a máa pè wípé ọ̀jọ̀gbọ́n lágbájá, kọ́dà tá a bá rí abẹ́ lè pè wípé òun náà ti ń dà fáàgbà, káwá rí pé dòkúlù gẹ̀mí sàtẹ̀fẹ́ ákìlì kí làákàyè wá bọ́ sẹ́yìn.
Bismillah. Now, ṣe gbọ́ bẹ̀ yẹn?
Làákàyè tí Abdulrasaq fi gbọ́ọ̀rọ̀ àwọn àfáà yìí àtọ̀rọ̀ ní bàbá Professor YK tọ́jọ́rọ̀ yìí sọ̀rọ̀ kọ́ba àtọ̀rọ̀ Shehu Jamal àtọ̀rọ̀ Lágúnjú, làákàyè tí Abdulrasaq àdúrà àgbà fi gbọ́, làákàyè òun ni ọ̀ balance ọ̀rọ̀ mọ̀rìkàsí balance.
Kí làákàyè wá bọ́ sẹ́yìn. Ẹ bá wa stop ẹ, ẹ bá wa stop ẹ.
Làákàyè tájú àgbà fi gbọ́ ni ọ̀ balance.
Ẹ bá wa stop ẹ.
Ẹ rí wípé tẹ́ ẹ bá fura, ẹ rí wípé òun lọ́kọ́ sí wá sí ní nǹkan bí aago 2 sago 4, ẹ rí pé kọ̀sán parẹ̀ torí pé làákàyè òun yiri ẹ̀rọ kò rí yiri, ó sì fẹ́ fọ èsì. Làákàyè rẹ̀ ò sì gbé sí ọ̀rọ̀ tí àfa Jamali sọ, tí Sẹ́wù Jamali sọ ní làákàyè rẹ̀ gbé. Àwọn tá a jẹ́ àwọn tá a wà ń bẹ̀ gan, làákàyè tiwa gan ń dààmú lérí ọ̀rọ̀ náà, àríyànjú láwọn tó ọjọ́ ní nǹkan bọ́ọ̀lù wọn sì wá rí yanjú. Gbogbo ntí ó ṣẹlẹ̀ ń bẹ̀ ńjọ́ náà, kò sí èébú kankan ń bẹ̀. Markasi ò bú ẹnìkan, nìkan bá ò sì bú ẹnìkan, wọn ò sì tafa lọ́bì kan. Bóyá lẹ́yìn wípé wọ́n ń sọ dáadáa tí Sanusi wù sí àti.
Alihamdulilayi, alihamdulilayi rọbìlẹ alami. Ibi tí mo kàn fẹ́ ká gbọ́ ń bẹ̀ wípé ẹni tó ń bá wí yìí, làákàyè ẹ̀ sún sẹ́yìn ní public ni o. Ẹ dẹ̀ ní gbogbo àwọn tó ń type lórí Facebook ọ̀hún ní ìdá tí type bọ̀. Àwọn sheik wa yìí, àwọn bàbá alálùbáríkà yìí bọ̀, ń jẹ́ kó yé wa wípé ẹni táwọn ń sọ yìí o, kódà gan ó jù wọ́n lọ, bọ̀ àgbà ò kọ́gbọ́n. Ẹ wá sọ fún mi, tí àwọn ọmọ ẹ̀yìn sheik wa yìí tó bá pàdé àwọn sheik, ọmọ ẹ̀yìn sheik tó ń bá wí, tó bá pàdéra wọn níta, báwo ló ṣe fẹ́ jẹ́? Báwo ló ṣe fẹ́, ojú wo ló fẹ́ fi wora wọn? Ẹ jẹ́ ká ṣe sùúrù o. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ jẹ́ á ṣe sùúrù. Ẹ̀yin mùsùlùmí tẹ́ wà ní Nàìjíríà yìí àti díẹ̀ nínú àwọn tó wà nílùú òyìnbó yìí, ẹ ti máa ẹ máa tí ẹ máa mọ ẹ fúra ni. Wọ́n lẹ́ni tó ń wò di èèyàn kan kò mọ̀ wípé àwọn èèyàn kan náà ń wò di tòun náà. Ẹ fúra ni wípé ẹ ti wá di Pasuma àti Òṣùpá Saheed, ẹ ti di Atawẹ́wẹ́ àti Wàsíù Àyìndé, tó jẹ́ pé wọ́n wá ń jà. Wàsíù Àyìndé lọ́ba Fújì, ẹ̀yin náà ti wá jà, ẹ ti di bẹ́ẹ̀. Àti wá àti group ti wà ń sí débi pé oníkálukú wá ń pe èrò, oníkálukú wá ń nọjà ẹ̀, oníkálukú ń nọjà yẹn wípé ọ̀dọ̀ mi ní kérò pọ̀ sí. Àti wá di ọ̀tá ara wa láì má ní sùúrù. Ìgbà táwa tí ẹ̀yin sọ wípé kí àwa just ordinary person ká ṣe sùúrù, ṣẹ́yìn àáfà, ẹ̀yin sheik, ṣẹ́yìn wá ṣe sùúrù, especially lórí ọ̀rọ̀ social media yìí? Ní ayé ìgbà yẹn, bóyá lórí ọ̀rọ̀ church tàbí lórí ọ̀rọ̀ Islam, táwọn bàbá yẹn tán bá fa nǹkan kan láàrin ara wọn, kó tó di wípé bóyá wọ́n lè gbọ́ ní Ìlọrin tàbí ní Ìbàdàn, tán bá fa nǹkan yẹn lẹ́kọ̀ọ́, ó lè tó another 10 years tán máa ní à ẹ ṣéwù, ẹ ṣéwù kan, sheik kan sọ nǹkan báyìí, àwa ò gbọ́ torí pé àsí ń bẹ̀ ní bọ́. Nísìnyí, anything tẹ́ bá sọ, within 2, 1 minute, ó ti dé Amẹ́ríkà, ó ti dé Nàìjíríà, ó ti dé everywhere. Ẹ kàn láti wà very very careful ni. Ẹ torí Ọlọ́run, èmi ń bẹ̀bẹ̀ ni. It's not pé bóyá mò ń tako èèyàn kan. Mi ò tako ẹni tó pera ẹ̀ ní súnà, mi ò tako ẹni tó pera ẹ̀ ní súfì tàbí báwọn lọ, mi ò tako ẹni tó pera ẹ̀ ní mọ̀rì mọ̀rì, anything tó bá wù. Mùsùlùmí ni mí. Má force ara ẹ wípé kémi wá ṣe, má force mi sí nǹkan tó ń ṣe. Kókó nǹkan tó tí èmi ń tẹnumọ́ láti one and two three, nǹkan tí mò ń sọ yìí nìyẹn. Ẹ má force wa wípé òkè ẹ obìnrin ó láti máa lo, ó láti gbé ẹ̀hà, obìnrin òun láti máa bójú ẹ nǹkan tó náà pépé sí ọ̀nà. Ẹ sọ fún àwọn ìjọ ẹ, kó dẹ̀ fún wọn ní reason. Ẹni tó dẹ̀ sọ wípé kó máa ṣí orí sílẹ̀ náà, kóun náà sọ fún àwọn ìjọ ẹ̀. Ó kù sí ọwọ́ ìjọ, ó
Kù sí ọwọ́ ìjọ, ó kù sí ọwọ́ ìjọ, ó kù sọ́wọ́ àwọn ọmọ ìjọ láti lè follow nǹkan tí ṣéwù wọn bá sọ. Tó bá pè ẹ́, follow ẹ̀. Tí ò bá pè ẹ́, má follow ẹ̀. That is it. Bọ̀ wípé a fẹ́ sọ wípé okay, àwa la fẹ́ donate, àwa la fẹ́ mú gbogbo agbára wa lé gbogbo mùsùlùmí Nàìjíríà, àwa la fẹ́ mú agbára wa sórí mùsùlùmí gbogbo ayé. No, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kò yẹ kí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam kó má wá sí èèyàn kankan tó jẹ́ wípé ó máa jẹ́ lẹ́sìn míì nígbà lójú ayé ànábì. Gbogbo àwọn nǹkan tá à ń fà yẹ, jẹ́ ká ní sùúrù. Àìmá ní sùúrù, especially àwa dúdú, àwa Áfíríkà, anger tó wà lára wa ó pọ̀ ju kìnìún gan lọ. Òun ló fa ti 2 weeks ago, fídíò tó tún lọ kákàkiri, àwọn tó ń jà lórí boundary or no boundary, tó di wípé àáfà kan fọ́ àáfà kan létí torí ọ̀rọ̀ boundary or no boundary. Tí wọ́n ní kó máa play music nsìn, ọjọ́ tó bá wù mí máa play music, ọjọ́ tí ò bá dé wù mí ní play ẹ̀. Ìyẹn lórí show ni mò ń sọ. Mi ò ṣẹ́ni tó ń gbọ́ music náà. Mo lè lo mọ́tò fún one year gan kí má tiẹ̀ play ẹ̀, kí má tẹ anything nínú ẹ̀ pé bóyá mo fẹ́ play music. Bẹ́ẹ̀ náà nínú ilé náà nìyẹn. That is me. Ẹ jẹ́ kó lóun jọ̀jọ̀ oníkálukú wa. Tí n bá sọ wípé okay, èmi náà ń tẹ̀lé súnà, tí n bá wá ń play music tàbí mò ń ṣe nǹkan míì, ẹ fà mí lọ́lọ́run lọ́wọ́ náà. Má fira rẹ fún mi, ìwọ má fúnra rẹ pinná fún mi. Ìyẹn dẹ̀ kú sáàrin èmi àtọlọ́hun. Gbogbo wa kọ́ la máa, gbogbo wa pátápátá ló fi jẹ́ pẹ́lẹ́ṣẹ̀ ni wa. Gbogbo wa pátápátá kọ́ la lè meet up nǹkan tí Allah subhanahu wa ta'ala tó ní ká ṣe. Ní àkótán gbogbo ọ̀rọ̀ ni wípé ìgbà tí Ọlọ́run Allah subhanahu wa ta'ala tó ní kóbìnrin ní Suratu Nur, ní Suratu Nur, tó ní ẹ̀yin obìnrin, ẹ bo orí yín débi àyà yín, ó wà ń bẹ̀ tí Ọlọ́run Allah subhanahu wa ta'ala tó kọ́ síbẹ̀. Ọlọ́run ò wá sọ wípé tó o bá ti bò ó, ó máa wọná. Ọlọ́run ò ní tó o bá ti bò ó, máa wọná. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ò ní tó o bá lágbára nǹkan báyìí. Àwọn nǹkan tó lọ́run sẹ́ pé o lè wọná fún lẹ́yìn la ilaha illallah, má mú nǹkan má dàpọ̀ mọ́ Ọlọ́run. Ọlọ́run ní òun Gàfúrù Rọ̀hìm, ọba aláforíjì lòun, tó dẹ̀ mọ̀ òun lọ́lọ́run, tó dẹ̀ gbà fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó gbé ẹ̀sìn yìí wá. Gbogbo nǹkan tó kù, aláforíjì lọ́lọ́run. Ẹ má jẹ́ amú nǹkan yìí lè ṣe bẹ́ẹ̀ yẹn. Àfọwọ́ náà lè sọ pé ẹ̀sìn Islam ẹ̀sìn rọrùn ni, ẹ̀sìn àlàáfíà ni. Ẹ mọ nǹkan tẹ̀ ń sọ ni, ẹ mọ nǹkan tẹ̀ ń ṣe ń sìn ni. Ẹ máa rí, ẹ máa wo ara yín, ẹ máa rí nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín. Àwọn ẹlòmíì lẹ máa ń wò ó. Wèrè máa lẹ fẹ́ mú sí ẹ̀yin gọ́mọ̀dé sí di wèrè. Wèrè máa lẹ fẹ́ mú sí àṣà àfúrò Ọlọ́run oníṣẹ́ ọkàn ní wa nù wèrè. Ọ̀tá yín mà ti di wèrè báyìí. Wèrè lẹ fẹ́ mú sí. Òun tó ń gan tiẹ̀ tí wàá fẹ́ máa gbádùn. Ẹ̀yin tẹ́ wá fẹ́ mú wèrè gangan sí, ẹ̀yin gan lẹ wá ló wá jẹ́ wípé ó ti wá wọ̀ lára. Ṣùgbọ́n ànàlélà, ẹ jẹ́ àbẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ àtàkùrẹ́, ẹ jẹ́ àbẹ̀rù Ọlọ́run. Ẹ wo àwọn lectures tẹ́ ẹ̀ ń ṣe fún wa. Àwọn lecture yìí ó burú jáì. Àwa máa porúkọ, ẹ máa rí àwọn young young guys tó máa láwọn sheikh sheikh kìíní kan, young sheikh, big sheikh kìíní kan, sheikh tó bá dẹ̀ máa bọ́ síta, tẹ́ bá máa gbọ́ ògùn nǹkan tó ń sọ, wọ́n máa dárúkọ àwọn àáfà báyìí tó máa máa bú wọn ni. Bó ṣe ń bú àáfà kìíní kan ló máa máa bú àáfà kìíní kan ló máa máa bú àáfà kìíní kan. Aṣọ Islam, mi rò pé bóyá nǹkan tẹ́ ń sọ òun lẹ́ ń ṣe yìí. Mi rò pé bí Islam ṣe ní kó pe èrò sínú, bọ́n ṣe ní kó pe ìpè sínú ẹ̀sìn Islam lélẹ́yìí. Subhanallah, ẹ jẹ́ àbẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ àtàkùnlẹ̀, ẹ jẹ́ àbẹ̀rù Ọlọ́run. Àwọn nǹkan tó yẹ kí ẹ̀yin sheikh wa, ẹ̀yin àáfà wa, tó yẹ kẹ́ ṣe fún wa ó pọ̀ rẹpẹtẹ. Ẹ wo àwọn obìnrin wa tó ń bẹ̀rẹ̀ sí nípa nìbàdàn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwọn ìgbésẹ̀ wo lẹ gbé? Àwọn lecture wo lẹ ṣe sí? Àwọn fíṣẹ̀bìlì láì wo lẹ ṣe lórí ẹ̀? Ṣé tiẹ̀ lọ kí wọ́n ni? Ṣé wá ṣe fídíò lórí ẹ̀ ká tiẹ̀ wá máa rí yẹn bá wọn lọ kẹ́dùn? Ṣé ló ṣe wàásù fún wọn àṣàfà ńlá? Kẹ má wò wípé torí pé ó jẹ́ bóyá onísùnà ni wọ́n, tàbí wọ́n jẹ́ súfí, tàbí wọ́n jẹ́ tìjàníà, tàbí wọ́n jẹ́ gbogbo àwọn wo ló tún kù mí, ẹ bá mi type ẹ̀. Kẹ má wò bẹ́ẹ̀, kẹ́kàn rí wípé ọmọ ìyá ni. À ń ṣọmọ ìyá mọ́ báyìí o. Ẹ̀sìn ti dàrú báyìí lọ́lọ́ àwọn sheikh Nàìjíríà o. À ń ṣọmọ ìyá mọ́ o. A fẹ́ lè máa kíra wá sí pé sàlámà lẹ́kùn, ẹjọ́ ẹ̀ group wo lẹ́yìn wà, tàbí kó tó ṣe sàlámà lẹ́kùn kan, ká tó kọ́kọ́ béèrè pé ẹni tó sálámọ̀.